Ìgbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú.
Mo fẹ́ kí wa káàbọ̀ lẹ́ẹ̀kan sí orí ètò wa Oore Ọ̀fẹ́ fún Ìyípadà. Àkú bójú ọjọ́ ṣe rí. A dúpẹ́ lọ́wọ́ Ọlọ́run fún oore ọ̀fẹ́ rẹ̀ àti àánú rẹ̀ lórí ayé wa tí ó mú wa wà láyé ká sì wà láàyè wa àti láti lè gbọ́ ètò yìí. Mo fẹ́ kí a jọ ṣàkíyèsí ohun kan tí ó nira fún ọ̀pọ̀lọpọ̀ ènìyàn láti ṣe, tí ó dùn sọ lẹ́nu, nǹkan tí ó ṣe pàtàkì, kí a sì jọ wo ohun tí a lè ṣe ní ìbámu pẹ̀lú ọ̀rọ̀ Ọlọ́run lórí rẹ̀. Sámúẹ́lì kejì orí 14 ni mo fẹ́ kà ní òní. Sámúẹ́lì kejì orí 14 ẹsẹ̀ 13 títí dé 14. Bíbélì sọ pé obìnrin náà sì wí pé, nítorí kí ni ìwọ sì ṣe ro irú nǹkan yìí sí àwọn ènìyàn Ọlọ́run? Nítorí pé ọba sì sọ nǹkan yìí bí ẹni tí ó jẹ̀bi, ní ti pé ọba kò mú ìsáǹsán rẹ̀ bọ̀ wá ilé. Nítorí pé àwa ó ha sá kú, a ó sì dàbí omi tí a tú sílẹ̀ tí a kò sì lè ṣàjọmọ́. Nítorí bí Ọlọ́run kò ti gba ẹ̀mí rẹ̀, ó sì ti ṣe ọ̀nà kí a má bàa lé ìsáǹsán rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. Mo fẹ́ bá a sọ̀rọ̀ lórí dídáríjini. Dídáríjini. Kí a tó tẹ̀síwájú, ẹ jẹ́ ká lọ síwájú Olúwa nínú àdúrà. Ẹ ṣé Ọlọ́run bàbá wa torí pé ọ̀rọ̀ yín yè kooro ó sì ní agbára. Mo gbàdúrà pé kí ẹ lè ràn mí lọ́wọ́ láti mú ọ̀rọ̀ yìí wá ní ọ̀nà tí Jésù kò bá gbàgbé kalẹ̀ tó bá jẹ́ pé òun ló wà ní ìlónìí. Mo gbàdúrà pé kí agbára tí ń bẹ nínú ọ̀rọ̀ Kristi kí ó ṣe iṣẹ́ àtúnṣe nínú ayé àwọn ènìyàn wọ̀nyí. Àárín àwọn ọ̀pọ̀lọpọ̀ èèyàn tó ti dàrú, kí Ọlọ́run kó sì bá wa tún tò fún ògo orúkọ mímọ́ yín ní orúkọ Jésù Kristi Olúwa wa. Àmín. Ntí ó dá àárín ọmọ ìyá àti ọmọ bàbá rú jùlọ ní àìní ìdáríjì. Ntí kìí jẹ́ kọ́pọ̀lọpọ̀ ìdílé kó tò mọ́ òun ni àìní ìdáríjì. Ó ṣe ń tó dùn mí, ó ṣe ń tó bí mi nú, kò wo bí tá a ti ń bọ̀. Mi ní parọ́ fún wa, Ọlọ́run nìkan ni ṣe ń tó dùn wá. Ènìyàn yóò ṣe ohun tí ó dùn wá ní àkókò kan tàbí òmíràn. Èèyàn yóò ṣẹ̀ wá ní àkókò kan tàbí òmíràn. Èèyàn yóò pa wá lára ní àkókò kan tàbí òmíràn. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà táwọn èèyàn bá sì ṣe ohun tó dùn wá yìí, ó máa ń nira láti dáríjì wọn. Ẹlòmíì wà gan tó yẹ pé ó ti ṣe nǹkan kan tí kò tẹ́ òun gan lọ́rùn lẹ́yìn ìgbà tó ṣe é tán, tí kò sì dáríjì ara rẹ̀. Ìtàn tí a kà fún wa lẹ́ẹ̀kan yẹn, òun ni ìtàn Dáfídì àti àwọn ọmọ rẹ̀. Dáfídì ní ọ̀dọ́mọkùnrin kan tí a ń porúkọ rẹ̀ ní Amnoni. Amnoni yìí ó wá fẹ́ràn arábìnrin rẹ̀ obìnrin kan. Ó fẹ́ràn rẹ̀ débi pé ó wù ú láti fi ṣaya ni. Ṣùgbọ́n dípò kó tọrọ Támárì lọ́wọ́ bàbá rẹ̀, ìfẹ́ tó ní sí ìfẹ́kùfẹ́ ni débi tó ṣàìsàn. Bẹ́ẹ̀ni ní ọ̀rẹ́ rẹ̀ wá wá lọ́rẹ́ rẹ̀ wá gbà mọ̀ràn pé ní kó wá dáná fún ọ. Ohun tó ṣe lẹ́yìn ọ̀rẹ́ yìí náà ni pé ó fi ipá bá ọmọ bàbá rẹ̀ lò pọ̀.
Ní ọ̀nà tó jẹ́ pé lẹ́yìn ìgbà tó ṣe é tán, ó tún wá kórìíra ọmọbìnrin náà, ó lè jáde bí ajá ni. Bíbélì ní ẹ̀gbọ́nkùnrin ọmọbìnrin yìí tí orúkọ rẹ̀ ń jẹ́ Absalomu kò tiẹ̀ ṣe bí ipò ń gbọ́, kódà kò sọ̀rọ̀. Lẹ́yìn ìgbà tí Amnoni rò pé òun ti mú n tóun ṣe jẹ, pé Ọlọ́run ṣe ọba òkùnkùn bá ń jà mọ́, Ọlọ́run ṣe àwọn èèyàn nínú ìdílé wọn ò tiẹ̀ sọ̀rọ̀ ń parẹ̀ mọ́, ọ̀rọ̀ yẹn ó ti kọjá. Ní Absalomu wá ránṣẹ́ pé ẹ wá bá ń ṣènáwó gbogbo ẹ̀yin ọmọ ọba. Ó sì ṣètò àwọn agbanipa tó yẹ pé onítọ̀hún bá ti ṣẹ́wọ́ sí wọn àbí ṣẹ́jú sí wọn ni òun ó rí dájú pé kí wọ́n kàn ṣáà rí pé òun ò fọwọ́ kẹnu mí o, kò rí pa àwọn pa Amnoni dànù. Nígbà tí wọ́n pa Amnoni dànù, ẹ̀yin èèyàn Ọlọ́run, òkìkí kọ́kọ́ kàn dọ́rọ́ ọba pé Absalomu ti pa gbogbo ọmọ ọba. Lẹ́nìkan tó wá dáhùn pé rárá o, Amnoni nìkan ló kú. Ọ̀rọ̀ yìí dùn bàbá Dáfídì débi pé kò yọjú sí, kò fẹ́ rí Absalomu sójú. Ẹ jẹ́ sáré mú gbólóhùn méjì kan jáde nínú ọ̀rọ̀ yìí. Àṣegbé kankan ò sí o. Tó bá rò pé òun ṣe ohun tí ò dáa, Bíbélì wípé ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà. Ẹ gbọ́ mi dáadáa, ẹlẹ́ṣẹ̀ kì yóò lọ láì jìyà. Má fi ìwà ibi ṣayọ̀yọ̀, má fi pípọ̀ ọmọ kejì lára ṣayọ̀yọ̀. Ẹ má jẹ́ kó jẹ́ nǹkan tí yóò jẹ́ láti tẹ́ ara wa lọ́rùn ká pa ẹlòmíì lára. Ẹ má jẹ́ kó jẹ́ ìwà àti ìṣe wa. Nǹkan kejì ni pé tí nǹkan kan bá bàjẹ́, bíba nǹkan míì jẹ́ kọ́ ni yóò ṣàtúnṣe rẹ̀. Ní ọ̀pọ̀lọpọ̀ gbà là ń sọ pé adìyẹ dà mí lóògùn nù, mo fọ́ lẹ́yìn, ṣé òní yóò jẹ́ kó oògùn rẹ kó di tó tí ó wà láàyè rẹ̀ padà? Rárá, kò rí bẹ́ẹ̀. Kò oògùn rẹ ti dànù. Tó bá fọ́ ẹyin kó wájú ó pa gan, ó ṣeé ṣe kẹ́ ẹ rí àwọn ọmọ adìẹ yẹn tó bá dàgbà kẹ́ ẹ rí wọn fi ṣọdún tàbọ̀jọ́ ìbí dípò fífọ́ lẹ́yìn dànù. Kò kìí ṣe òfin Ọlọ́run fún ẹnikẹ́ni láti máa fi oró yanró. Bẹ́ẹ̀ni wá ní arákùnrin kan wà tá à ń pè ní Joabu. Ó wá wá obìnrin ọlọ́gbọ́n kan pé kó bá ọba sọ̀rọ̀ lórí ọ̀rọ̀ dídáríjì Absalomu yìí. Àìjẹ́ bẹ́ẹ̀ tí gbogbo wọn bá ń bínú síra wọn lọ, ọ̀rọ̀ yìí ò ní ní ìyanjú. Ní arábìnrin wa wá sọ́dọ̀ ọba. Nígbà tó wá dọ́dọ̀ ọba ló wá bẹ̀rẹ̀ sí pa àsámọ̀ èdè oríṣiríṣi fún ọba wípé kábíyèsí, àwọn ọmọ méjì wọ́n ń bára wọn jà, tí ìkan sì nà kan pa, wọ́n ti wá fẹ́ pa ẹnì kejì pẹ̀lú. Ní ọba wa ní ń sọ fún wọn wípé kí wọ́n filẹ̀. Ọba ní máa lọ ilé rẹ ní ẹsẹ̀ kẹjọ. Ọba sì wí fún un pé obìnrin náà pé lọ sí ilé rẹ, èmi ó sì kìlọ̀ nítorí rẹ. Obìnrin atẹ́kọ̀ọ́ náà ó tún wá bẹ̀rẹ̀ sí bọ́ba sọ̀rọ̀ lọ. Obìnrin ó sọ̀rọ̀ ńlá ní ẹsẹ̀ kẹrìnlá. Obìnrin náà wá wí pé nítorí àwọn ó ṣáà kú, kò òótọ́ kan ni páàní kú, àwọn òṣèbí máa ṣe ń ṣò Ṣáà kú, a ó sì dàbí omi tí a tú sílẹ̀ tí a kò sì lè ṣàjọ mọ́. Nítorí bí Ọlọ́run kò ti gba ẹ̀mí rẹ̀, ó sì ti ṣe ọ̀nà kí a bá a lè ìsáǹsá rẹ̀ kúrò, kí a má bàa lé ìsáǹsá rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. Bíbélì ní Ọlọ́run ló ṣe ọ̀nà kí a má bàa lé àwọn ìsáǹsá rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. Kí ni túmọ̀ ọ̀rọ̀ yìí? Obìnrin yìí ó mú wa padà lọ sínú ọgbà Ídẹ́nì ni, níbi tí ènìyàn ti ṣe Ọlọ́run. Ǹjẹ́ mọ̀ pé Ọlọ́run ti fún wa ní ohun gbogbo láti máa jẹ? Èso ìmọ̀ rere àti búburú nìkan ló ní kí wọ́n máa jẹ. Bàbá ńlá wa Ádámù, wọ́n sì mú èso yìí, wọ́n jẹ. Nígbà tí wọ́n jẹ, Bíbélì sọ pé ní ìwé Jẹ́nẹ́sísì orí 3 ẹsẹ̀ 9 yẹn, Ọlọ́run tí wọ́n ń ké pé Ádámù pé Ádámù, Ádámù, níbo ni ìwọ wà? Ta ló tún wá Ádámù wá? Ọlọ́run ni. Ọlọ́run ló tún wá Ádámù wá. Ẹ̀yin ènìyàn Ọlọ́run, ẹ̀yin ènìyàn Ọlọ́run, nígbà tí Ádámù tó jẹ èso tán, ó ń sá fún Ọlọ́run ni. Ọlọ́run kọ́ ló sá fún, Ọlọ́run ló tún wá wá láti wá wá ọ̀nà àbáyọ. Bíbélì ní ó sì ti ṣe ọ̀nà kí a má bàa lé ìsáǹsá rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. Àwa ẹni tí kò yẹ lẹ́ni tẹ́wọ́gbà. Ta ló tún ṣètò bí ìjà ó ṣe parí láàrin Ọlọ́run àti ènìyàn? Ètò ìlàjà yẹn pátápátá, ta ló tún ṣe? Ọlọ́run ló tún ṣe. Ta ló jẹ̀bi nínú ọ̀rọ̀ yìí? Ènìyàn ni. Gbogbo nǹkan lènìyàn fi jẹ̀bi, gbogbo nǹkan ni lènìyàn fi ṣe ohun tí kò tọ́. Síbẹ̀, ẹ̀yin èèyàn Ọlọ́run, síbẹ̀síbẹ̀ Ọlọ́run ló tún ṣe ọ̀nà. Ẹ kì í fún wa láwọn kókó díẹ̀ bí mo ṣe ń bá a sọ̀rọ̀ Ọlọ́run lọ yìí. Ohun kan kìíní ni pé Ọlọ́run máa ń dáríjì ni. Ẹ má yẹ kí n parọ́ fún yín, Ọlọ́run kì í bínú láéláé. Téèyàn bá lè wá sọ́dọ̀ Ọlọ́run fún ìdáríjì, ọ̀nà méjì dẹ̀ ni ìdáríjì yìí. Ìkíní ni fún ìdáríjì fún ìgbàlà. Ọlọ́run yóò ṣe kí ni o? Yóò dáríjì. Bẹ́ẹ̀ ni ẹ̀jẹ̀ Jésù ọmọ rẹ̀ ó ń fọ̀ àánú kúrò nínú gbogbo ẹ̀ṣẹ̀ wa. A ti di ọ̀tá Ọlọ́run nítorí pé a jogún àgọ́ ẹ̀ṣẹ̀. Ṣùgbọ́n tá a bá ti wá sọ́dọ̀ Ọlọ́run fún ìdáríjì, kò ní súnjọ́ ìdáríjì ẹ̀ṣẹ̀ síwájú o. Ó ní kò sẹ́ni tó wá sọ́dọ̀ òun tóun ṣe kí ni o, tóun tànù. Ẹ kí n rán yín létí pé nínú ọgbà Édẹ́nì níjọ́ tá à ń sọ yìí, wípé Ọlọ́run ló tún mú aṣọ láti fi bo ìhòòhò àwọn ènìyàn wọ̀nyí. Kò yẹ kọ́lọ́run dá sí wọn mọ́, kò yẹ kọ́lọ́run bá wọn ṣe ohunkóhun mọ́, ṣùgbọ́n ó tún mú awọ ẹranko láti fi bò wọ́n, ó sì bò wọ́n dáadáa, ó bo ìhòòhò wọn. Bákan náà ni ìdáríjì, Ọlọ́run máa ń dáríjì ọmọ rẹ̀. Jòhánù kìíní orí 1 ẹsẹ̀ 9, Bíbélì wípé láti ẹsẹ̀ keje, ó ní ẹsẹ̀ kẹjọ, ó ní bí àwa bá wípé àwa kò lé ẹ̀ṣẹ̀, àwa ń tara wa jẹ ní, òtítọ́ kò sì sí nínú wa. Tá a bá láàlẹ́ṣẹ̀, ẹ̀yin ọmọ Ọlọ́run, irọ́ lẹ̀ ń pa o. Kódà ẹ̀ ń pa Ọlọ́run lónírọ́ ni. Bíbélì ní bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, tó bá wá sọ́dọ̀ Ọlọ́run pé bàbá mi, mo mọ̀ ti ṣe ní tí ọ̀dà, mo mọ̀ ti gbégbèsè ní ọ̀nà tí kò wù ọ́, ìmọ̀ tẹ̀lé ọ̀rọ̀ rẹ̀, ìmọ̀ tẹ̀lé òfin rẹ̀, ìmọ̀ mo mọ̀ mọ̀ tó tọ́ mi ò mọ̀ ṣe é. Bẹ́ẹ̀ ni bí àwa bá jẹ́wọ́ ẹ̀ṣẹ̀ wa, olóòótọ́ àti olódodo li òun láti dárí ẹ̀ṣẹ̀ wa jì wá àti láti wẹ̀ wá nù kúrò nínú àìṣedédé wa gbogbo. Kúrò nínú gbogbo àìṣòdodo wa ni yóò wẹ̀ wá nù. Bíbélì ní olóòótọ́ àti olódodo lòun. Nǹkan tí mo ń sọ náà ni pé Ọlọ́run dáríjì ni Fún ìgbàlà, Ọlọ́run dáríjì ni. Gẹ́gẹ́ bí ọmọ tó ti ní ìgbàlà, nígbà tí èèyàn bá dọmọ Ọlọ́run tán, tí èèyàn bá tún ṣe ohun tí kò wu Ọlọ́run, tí èèyàn bá tún ṣèṣì bọ́ sínú ẹ̀ṣẹ̀, tí èèyàn bá lọ sọ́dọ̀ Ọlọ́run pé bàbá dáríjì mi, bàbá ṣàánú fún mi, bàbá dárí ẹ̀ṣẹ̀ jì mí, níṣẹ́ lọ́lọ́run yóò dáríjì ni, tí kò sì ní dáríjì ni láàbọ̀, tí ó dáríjì ni pátápátá. Bíbélì ní olóòótọ́ àti olódodo lòun láti dárí gbogbo ẹ̀ṣẹ̀ jì wá, kì í ṣe díẹ̀ nínú àwọn ẹ̀ṣẹ̀. Ọlọ́run tó wá dáríjì ni, ó tún wá pè wá níjà pé káwa náà ká máa dáríjì ọmọlàkejì. Ẹsẹ̀ Bíbélì ta kà lẹ́ẹ̀kan yẹn, a rí gbangba gbangba pé ènìyàn ló jẹ̀bi Ọlọ́run, ṣùgbọ́n Ọlọ́run ló ṣe ọ̀nà láti yanjú ẹ̀, láti parí ìjà, láti mú ìrẹ́pọ̀ padà wá, láti mú ìbáṣepọ̀ padà wá. Ọlọ́run ló tún yanjú ẹ̀. Ọlọ́run máa ń dáríjì ni, Ọlọ́run mọ̀ọ́mọ̀ máa ń dáríjì ni. Ó wá pa wá náà níjà. Kókó kejì, Ọlọ́run fẹ́ kẹ́yìn náà kẹ́ máa dáríjì àwọn ènìyàn. Ìwé Mátíù orí 6 ẹsẹ̀ 12, Bíbélì wípé dárí gbèsè wa jì wá bí a ti ń dáríjì àwọn onígbèsè wa. Tá bá tún lọ sí àwọn orí mi nínú àwọn ìwé ìhìnrere tó yá ti Luke àti ti Mark, a ó rí níbẹ̀ pé ohun tí Bíbélì sọ ni pé dárí ẹ̀ṣẹ̀ wa jì wá bí a ti dárí ẹ̀ṣẹ̀ jì àwọn tí ó ṣẹ̀ wá. Jẹ́ kí n béèrè béèrè, ǹjẹ́ o fẹ́ k'Ọlọ́run dáríjì ọ́? Bẹ́ẹ̀ ni. Ǹjẹ́ ò ń dáríjì ẹni ọmọlàkejì? Bẹ́ẹ̀ kọ́. Bó o lo ṣe ń dáríjì àwọn ọmọlàkejì, bẹ́ẹ̀ lọ́lọ́run ṣe dáríjì wọn náà o. Ṣó ń dáríjì wọn tinútinú? Ṣó ń dáríjì wọn tọkàntọkàn? Àbẹ́nu ló fi ń dáríjì wọn? Gbọ́ ẹsẹ̀ yẹn dáadáa, dárí gbèsè wa jì wá bí a ti ń dáríjì àwọn onígbèsè wa. Bó o lo ṣe dáríjì àwọn onígbèsè rẹ? Tọ́lọ́run bá dáríjì ọ́ nírú ọ̀nà bẹ́ẹ̀, ṣó dá ọ lójú pé ìdáríjì gidi ni wọ́n náà rí gbà? Inú ìwé Éfésù orí 4, ọ̀rọ̀ Ọlọ́run tún pè wá níjà lórí ìdáríjì ẹ̀ṣẹ̀ yìí náà ni. Ẹsẹ̀ 32, ó ní ẹ máa ṣoore fún ọmọnìkejì yín, ẹ ní ìyọ́nú, ẹ máa dáríjì ara yín gẹ́gẹ́ bí Ọlọ́run nínú Kristi ti dáríjì yín. Ọlọ́run nínú Kristi dáríjì ọ́, ìwọ náà sì mọ̀ bẹ́ẹ̀ pé torí ẹ̀ ló fi di pé òun lọ sọ́run. Ìwọ wá ní láyé à lè parí ìjà ìláyé. Ara rẹ ló máa pa lára o, kì í ṣẹlòmíì. Ọkàn rẹ ò ní balẹ̀ tó o bá ti ní ìdáríjì, torí gbogbo ọjọ́ tó bá ti róńtàn nínú rẹ ó máa bàjẹ́. Yàtọ̀ sí èyí, kò sí ìdáhùn fún àdúrà rẹ, kò sí ìtẹ́wọ́gbà fún àwọn ọrẹ rẹ. Àǹfààní wo wá ní àìnídàríjì wá ń ṣe nì? Ó ní ẹ mọ bó ṣe rí lára mi, n tó ṣe yẹn ó mà dùn mí gan, mi ní kò dùn ọ́. N tó ṣe yẹn ó mà bí mi nú gan, ìní kò bí ọ́nú. N tó ṣe yẹn, ìwà ẹranko pátápátá ni mo gbà. Ṣùgbọ́n ìpèníjà tí Ọlọ́run fún wa ó ní pé ẹ máa dáríjì ara yín. Ṣọ́kọ rẹ ti yàn àlè, ó ti lọ fẹ́ lòmíì lóyún. Màmá, mà dáríjì. Ṣé ìyàwó rẹ ó ti rìnrìn tí kò wu Ọlọ́run, tí kò bójúmu fún ìyálé ilé láti rìn? Arákùnrin mi, mà dáríjì. Ìnígbà rárá, kì í ṣojúṣe rẹ.
Láti gbẹ̀san, jẹ́ kọ́lọ́run gbẹ̀san fúnra rẹ̀. Ẹ kí n sọ kókó kẹta. Mo ní Ọlọ́run dáríjì ni, mo ní Ọlọ́run fẹ́ ká máa dáríjì ni. Ẹ yẹ kí n tún wá tẹ̀síwájú pé a nílò láti kọ́ bọ́n ṣe ń sọ ẹ má bínú. Ṣẹ́rí kìí ṣe gbọ́dọ̀ tó dáa ni pé ẹ tó bá yẹ pé mo ṣì ọ́, má bínú. Rárá, má bínú ń jẹ́ má bínú. Òǹbí gbọ́dọ̀ lè sọ pé ẹ má bínú sáwọn ọmọ tẹ́ ẹ bá ṣẹ̀ wọ́n. Ẹ̀yin ọmọ gbọ́dọ̀ lè sọ fún àwọn òbí tọ́balẹ̀ ṣàwọn pé ẹ má ṣe kí ni o, ẹ má bínú, mi ò ní ṣe bẹ́ẹ̀ mọ́. Ọkọ sí ìyàwó gbọ́dọ̀ lè sọ fún ìyàwó pé má bínú ìyàwó mi. Ìyàwó sí ọkọ gbọ́dọ̀ lè sọ pé má bínú ọkọ mi. Mo sọ pé aládùúgbò àti ẹtẹjọ́ ń gbélé, ẹ gbọ́dọ̀ lè máa sọ fúnra yín pé ẹ má bínú. Bíbélì ní ọ̀rọ̀ tútù ó ló máa yí ìbínú dànù. Kí mo á ti ṣe tẹ́nì kò ṣe rí, kí lójú ayé, kí láyé ò rí rí, irú ọ̀rọ̀ bẹ́ẹ̀ kọ́ ló kàn. Kò bójú mu. Ṣá sọ pé ẹ má bínú. Ìwà kan tún wà lọ́wọ́ wa, ọ̀pọ̀lọpọ̀ àwọn onígbàgbọ́. Kò wá tọrọ dáríjì, ìní dáríjì. Bó tọrọ bí ò tọrọ, ìpè Ọlọ́run ni pé ká ṣe kí ni o, ká dáríjì ni. Jẹ́ kí n pè ọ́ níjà ní ọjọ́ òní wípé nínú ayé tá a wà yìí, àwọn èèyàn yóò ṣẹ̀ wá. Nínú ayé tá a wà yìí, àwọn èèyàn yóò mú wa bínú. Ojú ọgbẹ́ tí ẹlòmíì ò dá sí ọmọlàkejì lára a máa jìn púpọ̀. Kì í sì jẹ́ ọgbẹ́ ti ara, ṣùgbọ́n ọgbẹ́ ọkàn. Mo fẹ́ pè ọ́ níjà kọ́ bá a ṣe sọ ẹ má bínú. Wá ìdáríjì rí tó bá ti jẹ́ pé o ti ṣẹ̀yàn. Rí i pé àlàáfíà jọba láàrin ìwọ àti ẹni tí ẹjọ́ ń gbé. Ìfẹ́ ní nǹkan kan bá a ṣe pọ̀ mọ́, ìyẹn kọ́ ló kàn. Dáríjì ni. Má gbàgbé o, nínú ìwé Sámúẹ́lì kejì tá a kà yẹn, ṣe mọ̀ pé Ọlọ́run ló ṣe ọ̀nà? Ọlọ́run fúnra rẹ̀ ló ṣe ọ̀nà. Jẹ́ kí n ka ẹsẹ̀ Bíbélì yẹn lẹ́ẹ̀kan sí i. Ó sì ti ṣe ọ̀nà kí a má bàa lé ìsáǹsá rẹ̀ kúrò lọ́dọ̀ rẹ̀. Gbogbo àwọn ènìyàn wọ̀nyí ló jẹ̀bi láti kúrò lọ́dọ̀ Ọlọ́run. Gbogbo wọn ló jẹ̀bi, wọn ò sì ṣètẹ́wọ́gbà ní tí wọ́n ṣe, ó burú jáì. Kí ló dé tọ́lọ́run fún yẹn ní gbogbo nǹkan tó wá ní kó má jẹ èso kan, tó wá jẹ́ pé èso yẹn gan ló ń wù jẹ? Síbẹ̀ ta ló tún wá rí? Ọlọ́run ló tún wá rí. Ẹni tó ṣe ọ yẹn, ìwọ náà wá rí. Ẹ ṣe tó dùn mí, ṣùgbọ́n nípasẹ̀ ọ̀rọ̀ Ọlọ́run mo ti forí jìn, ó ti tán nínú mi. Fún ẹ̀yin tí ẹ rò pé ẹ̀ṣẹ̀ yín ti pọ̀jù pọ́lọ́run ò lè dáríjì yín, mi ní parọ́ fún yín. Yóò dáríjì yín, yóò gbà yín là, yóò tún sọ yín dọmọ Ọlọ́run. Àwọn apààyàn nínú Bíbélì, àwọn aláìṣòdodo nínú Bíbélì, àwọn èèyàn burúkú jùlọ, Ọlọ́run ti dáríjì wọ́n. Torí ẹ̀ ló fi rán Jésù ká lè rí ìdáríjì gbà. Ṣó wá sọ́dọ̀ Jésù yẹn lónìí? Kò kọ́ rí ìdáríjì tọ̀dọ̀ Ọlọ́run gbà. Kò ná ní nǹkan kan, kàn pé Jésù sọ́kàn rẹ̀ náà ni. Wí báyìí pẹ̀lú mi pé Jésù ọmọ Ọlọ́run, ṣàánú Fèmí ẹlẹ́ṣẹ̀, kí o sì gba ọkàn mi là. Mo mọ̀ pé torí mi ló ṣe kú, la ṣe sin ọ́, ló ṣe jí dìde. Mo gbà ọ́ sáyé mi lónìí torí pé lọ́dọ̀ rẹ ni ìdáríjì wà. Dárí àṣedédé mi jì mí, kó sì sọ mí di ọmọ Ọlọ́run. Jésù, mo dúpẹ́ torí pé o ti sọ mí di ọmọ Ọlọ́run lónìí. Jésù Olúwa wa, àmín. Bóyá ẹ nílò ìmọ̀ràn lórí ọ̀rọ̀ ìdáríjì yìí, àbóyá mo sì fẹ́ bẹ̀ yín, ẹ má sọ́dọ̀ la, ẹ má sọ́dọ̀ tún la kẹ́ tó dáríjì ó ń tàn. Fìwé ránṣẹ́ sí nísìn, pé lórí aago nísìn, Ṣùgbọ́n bóyá o wá nílò ìmọ̀ràn, o lè pè wá lórí aago wọ̀nyí: 070 380 85652, 070 3808 5652 tàbí 070 876 82122, 070 8768 2122 tàbí 070 55 30 7492. Nọ́mbà tí mò ń pè yìí òun ni WhatsApp nọ́mbà wa, 070 55 30 7492. Ẹ ṣé tí ẹ tẹ́tí sí wa, Olúwa yóò máa bùkún yín.
Ọ̀fẹ́ òun àdùn ní létí wa, gbọ̀ngbọ̀n rẹ̀ yóò gba ọ̀run kan, ayé ò gbọ́ pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní gbẹ́kẹ̀lé mi. Jésù kú fún aráyé, ó kú fún mi pẹ̀lú. Oore ọ̀fẹ́ ṣá ní